Kábà zọ tí karayaba. Ìyẹn lẹ́nìkan, ẹ wá dúró tí Ọlọ́run jẹ́ yẹn, ẹ wá dúró tí Ọlọ́run ṣe. Ìyẹn lẹ́nìkan wá sọ wípé onídúró mi ẹ̀ ṣe, Ọlọ́run èso onídúró tèmi. Ọlọ́run kọjá onídúró sà, ó kọjá onídúró. Èmi náà láìkí orin yẹn njọ́ tí mo fẹ́ kọ́ báyìí, ẹ̀mí mọ́ ní gbẹ́nu ẹ̀ sọ̀hún. Ó kọjá onídúró. This is not, kì í ṣe pé bóyá èèyàn fi ń sọ pé orin kan ò dáa. Mm-mm. Tá a bá ti gba orin nínú ẹ̀mí, ó ní àwọn àṣàrò téèyàn máa ń ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ kó tó gbé e jáde. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ bó ṣe ń gbé wá lèèyàn ṣe ń sọ ni, oníkálukú kàn mọ́ sọ̀sọ̀kúsọ ni. He has given us the brain to digest, chew it very well, digest, eat it, gbé mi, then digest it, then bring it back to life. Ọlọ́run kọjá onídùúró. Njọ́ tèmi náà fẹ́ kọ́ ni mo tó mọ̀. Ó kọjá onídùúró. Àwọn tí wọ́n tiẹ̀ ń kọ́ tí kì í ṣàwọn ló lórin yẹn gan, wọ́n tún bínú pé a tún sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣé tá a bá rò ó tọrọ ńlẹ̀? Àwa gan ti kọrin rí, a change ẹ̀. Èmi fúnra mi ti compose orin rí. Ńgbà mo dẹ̀ gbọ́ pé ìbí ìbá jẹ́ pé Ọlọ́run má jẹ́ kéèyàn yóò pònú, mo sì tún change nǹkan mi. Ọlọ́run ò kì í ṣe onídùúró. Ẹ jẹ́ ká jọ wò ó síra wa. Ẹni onídùúró kò mean pé onídùúró máa bá ẹ san owó tó dúró fún ẹbí tó ti ń ṣiṣẹ́. Ó wá ó ń ṣiṣẹ́ nbìkan, ó wá 300,000 wá sọnù, wọ́n wá lọ pọ̀ onídùúró ẹ̀, ṣé wọ́n ó pa á tí ò bá rówó yẹn san? Wọ́n ò ní pa á tí ò bá rówó yẹn san. No, Jesus did not stand. He did not stood for us. He died for us. What are you talking about? Ó kọjá pé èèyàn ń dúró fún yàn. Àìmọye onídùúró dáadáa. Àìmọye ìgbà tí bàbá èèyàn máa kú, tí ìyá èèyàn máa kú, tó máa ní má wọ́rì, wo mí, wo mí, nǹkan tí mò ń gbà yìí, ẹran ni kì í ṣe egun. Màá dúró, sónídùúró kọ́ yẹn. Sọpọ́nídùúró nìyẹn. Ẹ dákun, ńgbà tí ẹ̀sìn kú tán. Ìgbà ẹ̀sìn kú tán,